Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Mo fẹ́ kí bàbá mi, orúkọ mi ní Àjọkẹ́ Òkìkí. Mo fẹ́ kí Ẹlẹ́dùmarè, Ọlọ́run ọba, orí bá mórí bá bàbá mi, ìbà lọ́wọ́ lọ́wọ́ bàbá ènìyàn, ìbà lọ́wọ́ Ẹlẹ́dùmarè ọba, ọba ẹlẹ́dàá, aṣẹ̀dá, adẹ́dàá ayé òun pẹ̀lú ọ̀run, ọ̀gbàgbà mọ̀jọ́ Ẹlẹ́dùmarè ò ṣe é gbámú, ìbà mo fẹ́ gbọ́ tèmi ju gbogbo rẹ̀ mi dọ̀la, ìbà lọ́wọ́ ọba tó láyé, ọba tó lọ́run, ìbà lọ́wọ́ ọba tó lókè tó tún nílẹ̀ ńlẹ̀, Ẹlẹ́dùmarè alápá tí ṣayé tí ṣòru, ọba ṣìkọ̀ṣìkọ̀ lọ́nà bí òtútù, òun náà ni ẹlẹ́wùbọ àràbarà, títa ìdáwọ̀ àìsàn, lápẹ̀lá kìnìtì. Ẹ̀ẹ́dẹ́ bí mo ṣe ń kẹlẹ́dùmarè ọba, ọba bẹ̀bẹ̀bẹ̀ tí í bẹ̀ bí àbẹ, ọba tó ti wàwàwà bí ẹ̀wà, lọ́tọ́ mọ̀dé ayé tó mọ̀dé ọ̀run, ìjìnlẹ̀ bàbá ẹ ti ṣayé tí ṣòru, òyìgì igi tó jẹ́ gbogbo ìmọ̀, bàbá búbá bàbá bá, bàbá búbá wá àgbà, òlé tó kọ́lé àgbáyé, apani, ajíni, ọba màṣírí màṣírí, rúmọlẹ̀ tí gbẹ́gìrì kọ̀kọ̀, àdìmáyé tí ò fọ́ máa ráyé, àtúnláṣe ní tí ò fọ́ máa dá irú, ọba tí jẹ́ bánibáni wí, jìnnìjìnnì ẹrù bàbá yámúyámú, oṣó gbórúkọ rẹ̀ ó parẹ́, àjẹ́ gbórúkọ rẹ̀ ó pòfo, orúkọ tẹ́fẹ́fẹ́ gbọ́ tí sì láriwo, orúkọ tó kùkù gbọ́ tí nìmọ́lẹ̀, ìyá ọmọdé ọlọ́níkílẹ̀ yá sọ, ìdá gbórúkọ rẹ̀ ó sì dáadáa, ẹ̀dí gbórúkọ rẹ̀ ó sì jìnnà, Ọlọ́run ìyè, Ọlọ́run ìmọ̀, ẹlẹ́kú, Ìjẹ̀bú, Ìjẹ̀bú Òde ní Kirè, àjàgbárúra. Ọmọ báńtà, ọmọ fìdí pọ̀tẹ̀mọ́lẹ̀ Ìjẹ̀bú Òde, ọmọ alágẹmọ 16, ọ̀tàmọ̀jọ̀dá, ọmọ gẹrẹ níta ògúnpè, ọmọ ẹgbẹ̀rún mẹ́jọ gbẹ̀kọ, ẹ̀wù ní sinmi ẹ̀kọ́ kì í sẹ́niyàn, Ìjẹ̀bú, ọmọ òwe ìwà, ọmọ dùngbàdé, ọmọ dùngbọ̀sùngbàdìyẹ mi jẹ, Jẹ̀bú ní tó bá tọ̀kù, Èkó dé, wàá bàbá bàbá ní kẹ́mẹ́tù, àfijọ́ Ìjẹ̀bú tí fọ́kànlẹ̀ dẹ́pẹ̀nà, Jẹ̀bú náà sílẹ̀ kọ́ òyìnbó tó dé, òyìnbó dé tán, owó Ìjẹ̀bú tí pọ̀ sí, àṣẹ ọba lọ́wọ́ Ìjẹ̀bú wà láì, bàbá Ìjẹ̀bú rèlé, ọmọ ará rẹ̀ o, bàbá Ìjẹ̀bú rèlé, ọmọ ará rẹ̀ o, kékeré Ìjẹ̀bú o, owó ni, owó ni, àgbà Ìjẹ̀bú o, owó ni, owó ni, kọ́kọ́rọ́ Ìjẹ̀bú o, owó ni, owó ni, fìlà Ìjẹ̀bú o, owó ni, owó ni, ìgbẹ́ Ìjẹ̀bú o, owó ni, owó ni, ìtọ̀ Ìjẹ̀bú o, owó ni, owó ni, fìlà Ìjẹ̀bú o, owó ni, gbọ́kọ́yẹ́ máa wọ́rì, kìtìgbé, ṣọ́gbére, báwo rí òjò wúlà tọ̀nà, ó gbé wọn là, àwórí àjẹgújẹgbè, ẹ̀pà ló ń jàwórì, Ọ̀tà, Ìgbẹ́sà, Òṣòdì, Ìsọlọ̀, Ìṣẹ̀rí, Ìdìmú, Ìgàndò, Ẹ̀gàn, Èjìgbò, Ìbà, Àwórì àwẹ̀jàwẹ̀jà, ẹ̀yin lọmọ onílẹ̀, ẹ̀yin lọmọ filẹ̀ ṣòwò, Àwórì ló lẹ́kọ̀ọ́, Ọlọ́fin ló ní Ìdòwú, títí Ẹlẹ́dùmọ́tà, ẹ̀yin lọmọ láyé ṣàwì, oṣẹ́bílẹ̀ ìṣẹ̀wọ̀, ó fúrúrú lóòrèrè o, ó kẹrùrú léjìgbò, ilé ìbí sọ̀gbẹ́ ti wá o, Èjìgbò rere ló ti bá o, Olúwẹ̀rí ẹ̀yà wá wò, ẹ̀yà wá wàrà, ẹ̀wá wò ṣe, ayé, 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 ayé lọ́tún o, ayé lọ́sì, ayé lọ́tún o, ayé lọ́sì, àwọn ọmọ káwa ká tètè kọ́, ẹsẹ̀ owó ló yẹ ká tètè kọ́ o, ẹsẹ̀ ọmọ ló yẹ ká tètè kọ́.
Let's appreciate this girl, please.
Ẹ gbọ́ bí mo ṣe ń kẹ́lẹ́dùmarè ọba, ọba bẹ̀bẹ̀bẹ̀ tí bẹ̀ bí àbẹ, ọba tó ti wàwàwà bí ẹ̀wà, tó mọ̀ dáyé tó mọ̀ dé ọ̀run, ìjì bàbá bẹ́ẹ̀ tí ṣayé tí ṣòru, ògì ìgì tó jẹ́ gbogbo ìmọ̀, bàbá búbá bàbá bá, bàbá búbá wà àgbà, òlé tó
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.